Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò yìí tí a rí gbà láyọ̀ àti àlàáfíà. Níbí yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Bẹ̀lẹ̀bẹ̀lẹ̀ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run ọba òkè, òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ́ wípé òun sì fi ara jì fún ìṣèjọba tí ó dára púpọ̀ púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbo làárẹ̀ ti sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló mà ti ń gbé òṣùbà káre fún Nyesom Wike látàrí bó ṣe ṣe àtúnṣe tó ní ìtumọ̀ sí olúùlú lẹwa Àbújá pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ kan èyí tó ń ṣe lápàbẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n mà ti fẹ́ fi orúkọ ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀ ní abẹ́ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ wo ni wọ́n mú? Kí ni ìdí tí wọ́n fi ṣe léyìí? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé Sani, ẹni tí ń ṣe Uba Sani, ó ti sọ̀rọ̀ o. Oníṣẹ́ rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo wọn ni wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ nígbà tí wọ́n wà ní ipò, wọn kò tiẹ̀ ṣe rárá. Tàbá ní ká sọ bẹ́ẹ̀, Uba Sani òun lọ sọ ilé ìdí mímọ̀. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ọ̀rọ̀ rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti ní ká máa gbáradì o fún ọ̀wọ́n gógó àbí kí owó epo pẹtrol kó tún gbé owó lérí o lórílẹ̀‐èdè Nàìjíríà nípasẹ̀ àwọn nǹkan kan tó ń jẹyọ níbi ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote. Wọn ní ó ṣeéṣe kí owó epo kó tún gùnkè sí o. Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ìkọlù Yẹlẹwàtà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue, wọ́n ní àwọn èèyàn tí wọ́n kó sí ibì kan, ibi ìpàgọ́ wọn, wọ́n ní wọ́n ti bí àwọn ọmọ tuntun, àwọn ọmọ mẹ́fà tuntun ni wọ́n bí. Àwọn èèyàn kan tilẹ̀ ń sọ dímọ̀ pé àwọn èèyàn tí wọ́n pa ni wọ́n tún padà wá yìí. Ṣé lóòótọ́ ni? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ní ìlànà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń tọ̀ lásìkò yìí ó nípa ti àwọn àkànṣe iṣẹ́ èyí tí ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé òtítọ́ ni àbí ó jìnnà sí òtítọ́? Ẹ láǹfààní láti gbọ́ ẹni tó sọ eléyìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ wájú. Àwọn ọba aládé ni wọ́n ti sọ̀rọ̀ o wípé kò jọ́ o wípé ìṣèjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n Wọ́n finá mọ́ wa àbí wọ́n ti ọwọ́ bà wá lẹ́nu láti máa sọ ohun tí kò yẹ ká sọ. Àwọn ọba aládé ni wọ́n sọ eléyìí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n tuntun sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ kóríyá fún ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti ṣe léyìí, ó ṣe dáadáa nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tún ṣe sọ̀rọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé àṣírí kan ló mà ti tú síta níbi tí ọba aládé kan ní ilẹ̀ káàárọ̀ òjíire ti sọ di mímọ̀ wípé ṣe rí ipò Aláàfin òun ò sí fún ẹnìkan o, gbogbo wa ló jọ wà fún ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ńlá rèé o, ta ló sọ? Ọba aládé ni o. Kí ló dé tó ṣe sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti fi àkọsílẹ̀ léde o wípé mílíọ̀nù 2 sí 5 àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní ìpalára látàrí àgbàrá òjò èyí tí ó wáyé ní ọdún tó kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló bí ọ̀rọ̀ náà jáde lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ẹ wò ó, wọ́n ti pọ̀ níye dáadáa o, 402 àwọn afurasí agbésùmọ̀mí oníwà ọ̀daràn láti rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Kaduna. Ta ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún kí n lọ sí orí pápá, tí n bá wá dé kí wá tẹnubọ àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ n sọ dìímọ̀ fún yín pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, òun ló ti sọ dímọ̀ wípé ṣe rí àwọn èèyàn tí wọ́n wà ní ìdí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n máa kọ̀ láti san owó òun, láti dá owó òun padà èyí tí òun ná lórí ọkọ̀ òfurufú bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà ṣe dé ibi ìdíje Rio Olympic ní ọdún 8 sẹ́yìn sí orílẹ̀‐èdè Brazil. Ó sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tí ó ṣe pẹ̀lú ẹnìkan ní pé ẹ wò ó, àwọn èèyàn kan wà ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé ìwà àjẹbánu ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n mú lókùnkúndùn. Ó ní àti ọdún 2016 ní orílẹ̀-èdè Brazil tí òun ti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà láti wá síbi ìdíje náà, wípé díẹ̀ ní kò bá kù àbá pàdánù ìdíje náà, ṣùgbọ́n torí àwọn nǹkan kan tí òun mọ̀ wípé òun lè dí àlàfo rẹ̀ ni òun ṣe lòun fi ṣe bẹ́ẹ̀ tètè kówó òun sílẹ̀ láti rí wípé àkópa níbi ìdíje náà. Tí ẹ bá wá rántí dáadáa, ẹ rí wípé ipò kẹta la mú níbi ìdíje náà. John Mikel Obi ló ti wá sọ ọ́ di mọ̀ pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé láti ìgbà náà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn mà ti dá owó òun padà fún òun, àti wípé gbogbo ìgbìyànjú òun ni wọn kò mọ iyì rẹ̀ di àkókò yìí. Ẹ wò John Mikel Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àwọn ò ṣe dáadáa fún òun tó pẹ̀lú ìrànlọ́wọ́ tóun ṣe lọ́jọ́ náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe sáré-sáré eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ní ó mà tún ṣe bẹ́ẹ̀ ló ṣe dáadáa ní àná ọjọ́ Ẹtì Friday yìí, gẹ́gẹ́ bí ó ṣe mú ipò kejì níbi ìdíje eré sísá tí wọ́n pè ní 2025 Paris Diamond League, gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní àná òde yìí. Tóbi Amusan òun ló mú ipò kejì níbi eré sísá náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ó ṣe dáadáa ojú tí àti ẹ̀yìn wá lọ, gẹ́gẹ́ bó ṣe sáré náà sí láti rí pé òun náà rí ọwọ́ mọ́ níbi ìdíje eré sísá náà. Wọ́n ní ipò kejì ní Tóbi Amusan rí mú o. Eléyìí ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ti dé o, kò sí wípé òun fi ìdí rẹmi mọ́.
Níbi àwọn ìdíje tó kù báyìí. Ẹ má gbàgbé pé Tóbi Amusan ló tún fi àsìkò yìí máa gbáradì fún ìdíje eré sísá kan èyí tí ń bọ̀ lọ́jọ́ iwájú. Gbogbo eléyìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi ń kan sára sí Tóbi Amusan wípé ó ti dé padà o pẹ̀lú ohun táwọn rí ní àná òde yìí. Ẹ jẹ́ kí lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen. Wọ́n ní ìjákulẹ̀ ló ti dé bá Victor Osimhen wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kan òjọ̀kan láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, France, Spain wọn kò yọjú o láti sọ di mímọ̀ wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù náà. Ta ló sọ eléyìí? Akọ̀ròyìn kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Ali Nasi, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, Victor Osimhen ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ lórí ètò kan ní ìgbà náà wípé òun bá ìjákulẹ̀ pàdé, wípé òun kò rí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, orílẹ̀-èdè France, orílẹ̀-èdè Spain láti sọ wípé àwọn fẹ́ ra òun. Kó tó sọ di mímọ̀ ní ìdílé ló ti sọ di mímọ̀ pé eléyìí ó lè jẹ́ àǹfààní fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wípé kí wọ́n ra Victor Osimhen wọlé dáadáa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pò pẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pòǹgbẹ fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen, ẹni ọdún 26, ẹni ọdún 26, òun ni ó ti ń wòye wípé bí ọjọ́ iwájú òun ṣe fẹ́ rí báyìí kò tí lè sọ, ṣùgbọ́n wọ́n ti sọ di mímọ̀ pé òun ti gbọ́ o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Manchester United, Arsenal, Chelsea, Juventus, Real Madrid, PSG àti Al Hilal ni wọ́n fẹ́ ra òun. Ìyẹn jẹ́ lórí Victor Osimhen. Ẹ kí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n ti wẹ̀ yán kankan nígbà tí wọ́n ti ra agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbogbo láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Florian Wirtz, òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n wẹ̀ yán kankan ní àná òde yìí nígbà tí agbábọ́ọ̀lù náà tọwọ́ bọ ìwé àdéhùn tí ó sì fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa rà pẹ̀lú owó púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Wọ́n wá tẹ̀síwájú, wọn ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n gbìyànjú láti rí pé àwọn fẹ́ fi ìtàn balẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n ra Moisés Caicedo ní ọdún 2023, ṣùgbọ́n láì mọ̀ wípé ẹni tó máa ju tiwọn lọ ó ti wà lọ́nà. Wọ́n ti sọ di mímọ̀ pé Wirtz yìí òun ló ti wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Liverpool gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Bákan náà lórí ọ̀rọ̀ Liverpool ni Liverpool ti ń fi ọ̀rọ̀ léde wípé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth tó ń gbá ọwọ́ ẹ̀gbẹ́ lẹ́yìn yẹn, Milos Kerkez, òun ni wọ́n tuntun gbà láti rà wọlé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ báyìí ní pé láìpẹ́ òun náà yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe Cristiano Ronaldo tí wọ́n ti sọ di mímọ̀ wípé Cristiano Ronaldo òun ló máa fi àǹfààní kan sílẹ̀ láti sọ wípé òun ò ní kópa níbi ìdíje FIFA Club World Cup èyí tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní wọ́n fún láǹfààní yẹn nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù River Plate tí wọ́n wá síbẹ̀ wípé kó wá darapọ̀ mọ́ àwọn, ṣùgbọ́n Ronaldo sọ di mímọ̀ pé òun ò lè wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí torí òun fẹ́ kópa níbi ìdíje FIFA Club World Cup gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹni tí wọ́n ń ṣe ọ̀kan lára ìgbìmọ̀ ìṣàkóso River Plate ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo Cristiano Ronaldo òun ló fi ọwọ́ ara rẹ̀ fà á láti má kópa níbi ìdíje FIFA Club World Cup torí àwọn fún láǹfààní náà, ṣùgbọ́n lòun kò fẹ́. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ lọ́tùn lósì láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn, ìyẹn Nicolas Jackson, gẹ́gẹ́ bí ó ti ń tọrọ àforíjì lórí àṣìṣe tó ṣe lánàá tó fi gba káàdì pupa níbi tí ìyà ti jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 3-1. Flamengo àwọn ni wọ́n nà wọ́n lánàá o níbi ìdíje FIFA Club World Cup tí ó wáyé ní alẹ́ àná. Jackson yìí, bí ẹ kò bá gbàgbé, ó gba káàdì pupa o látàrí bí ó ṣe wọ̀yáàjà pẹ̀lú ẹnìkan tí ń ṣe agbábọ́ọ̀lù tí wọ́n kojú nígbà náà. Eléyìí ni wọ́n fi lè dànù kúrò lórí pápá. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Nicolas Jackson wá bọ́ sí ojú òpó Instagram rẹ̀ láti máa tọrọ àforíjì lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà má bínú sí mi, gbogbo àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù yìí ló jẹ mí lógún, kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ ṣe ohun tí mo ṣe lánàá, inú ló ṣì mí bí, gẹ́gẹ́ bí Nicolas Jackson ṣe sọ di mímọ̀. Ẹ wo, ó ti délẹ̀ báyìí o, àforíjì ló ń tọrọ lásìkò yìí.
Ẹ jẹ́ kí a máa wò ó bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yóò dáríjì àbí wọn yóò máa fi ojú yẹn wò ó láti sinmi lọ. Ó ní wọ́n ṣe ọlọ́kà ṣe gbogbo ìtẹ̀fẹ́ bá wa jẹ́ ní abala ta pè ní láti orí pápá BGI TV. Ẹ ṣé àdúpẹ́ o, ìròyìn wà ńlẹ̀ o. Ẹ jẹ́ ká lọ sí apá ọ̀hún, ká lọ fún yín ní ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan láti máa sọ dímọ̀ fún yín pé bó ṣe ń lọ rèé o nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ kú ìkàlẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi láti máa túṣu désàlẹ̀ kòkò bá oníṣòwò àdébi tó lápẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Òkèlè akọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lánàá ọjọ́ Ẹtì Friday wípé òun sì wà níbẹ̀ o, òun sì ń fi ara jìn fún ìṣèjọba èyí tí ó dára ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ọ̀rọ̀ ìdánilójú yìí léde lásìkò tó lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní ojú ọ̀nà kan tó wà ní olúùlú lẹwa Àbújá, èyí tí wọ́n fi sọrí ẹni tí ó jẹ́ olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ àfojúsùn mi fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, gbogbo àwọn nǹkan tí mò ń ṣe yìí ó tún jẹ́ kí ó yé àwọn ènìyàn wípé mo sì fi ara jìun fún àwọn ohun tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dímọ̀ pé kì í ṣe wípé àwọn nǹkan wọ̀nyí kàn wáyé lásán, òun wáyé nítorí pé ó bá àfojúsùn òun mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi àkókò náà ṣe bẹ́ẹ̀ gbé oríyìn fún Nyesom Wike wípé a ò tún ṣe léyìí, mo gbé fún ọ tán pátápátá gẹ́gẹ́ bí ó ṣe ń bá mi lọ nínú ìrìn àjò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo àkànṣe iṣẹ́ yìí a máa ṣe lọ sí iwájú ni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin George Akume ṣe ojú fún, ló sọ di mímọ̀ pé ohun ayọ̀ ní láti máa ṣí aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe ń bá bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn fẹ́ fi àkókò náà fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ tí ń ṣe ti ìlú olúùlú lẹwa Àbújá ní pé ẹ̀yin náà ẹ ti rí bó ṣe ń lọ lásìkò yìí ó, ẹ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí pé àfojúsùn rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Nyesom Wike lákòótán lẹ́ẹ̀kan sí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ẹgbẹ́ òṣèlú kan tuntun jáde lásìkò yìí ó. Ẹ rántí wípé àwọn Àtíkù, Nasiru El-Rufai àti Rotimi Amaechi ni wọ́n ti parapọ̀ báyìí o láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí o wípé wọ́n ti wá sọ́dọ̀ wa o, wọ́n ti wá fẹ́ fi orúkọ ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn fẹ́ ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wo, wọ́n ti fi lẹ́tà kan jọ̀rọ̀jọ̀rọ̀ wọ́n ti fi ránṣẹ́ sí iléeṣẹ́ àjọ INEC ní orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí, níbi tí wọ́n ti Orúkọ àwọn èèyàn bíi Àtíkù Abubakar, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, gómìnà àná ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Peter Obi, àti àwọn ènìyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń jókòó jíròrò pọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti fi àròkọ náà ránṣẹ́ sí ẹni tí ń ṣe alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá ní àwọn fẹ́ fi orúkọ ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀, èyí tí wọ́n pè ní All Democratic Alliance, ADA, òun ni wọ́n pe orúkọ ẹgbẹ́ wọn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí àwọn ṣe mú orúkọ ẹgbẹ́ tuntun náà wá, àwọn fẹ́ ṣe àwọn nǹkan kan tí yóò mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé lẹ́tà náà ni àwọn ti rí gbà, gẹ́gẹ́ bí àjọ INEC ṣe ti sọ di mímọ̀ wípé ohun tí wọ́n bá wá òun ni wípé wọ́n fẹ́ fi orúkọ ẹgbẹ́ òṣèlú tuntun wọ́n fẹ́ fi sílẹ̀ ní o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń polongo rẹ̀ láti ọjọ́ yìí wá wípé àwọn parapọ̀ láti ṣe bẹ́ẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò aláṣẹ. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí èèyàn kan ti ń sọ ọ́ di mímọ̀ wípé ṣe rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀. Ẹ bá wò dáadáa, àwọn èèyàn wọ̀nyí nígbà táwọn náà wà ní ipò agbára, kí ni wọ́n ṣe? Wọn ò ṣe kankan, wọ́n kùnà láti kojú àwọn ìṣòro tí wọ́n ń kojú náà nígbà náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Sani òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ṣe rí gbogbo ìṣòro tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pàápàá jùlọ lẹ́ka ètò ààbò, ni ó ti bẹ̀rẹ̀ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé ipò aláṣẹ. Ó wà ní gbogbo àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ lónìí nípa bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ní kẹ́ lọ bi léèrè wípé kí ni àwọn náà rí ṣe, kí ni wọ́n rí sọ nígbà tí wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà náà táwọn náà láǹfààní láti wà ní ipò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹni tí ń ṣe gómìnà Uba Sani òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, kì í ṣe wípé àwọn ará bí yìí wọn kò rí nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe, òjòwú ni wọ́n, wọn ò mọ̀ kan tí wọ́n fẹ́ sọ ni. Ẹ lọ yẹ ìgbà tí àwọn náà wà ní ipò, ẹ lọ yẹ̀ wò kí ni wọ́n ṣe, kò ní ìtumọ̀. Ó wá sọ di mímọ̀ pé lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti ìṣòro ètò ààbò, kò tilẹ̀ wò, kò tilẹ̀ ṣe kí ni, kò sàn nígbà ọdún 2014 ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti ń bá wa ṣe àwọn nǹkan tó òun náà lè ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ẹ wò ó, òun lè jẹ́rìí sí wípé ìgbà tóun náà wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìgbà náà, gbogbo nǹkan tí àwọn ará bí yìí ṣe, àwọn ẹgbẹ́ òṣèlú olùtakò tí wọ́n takò ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí, wọn kò rí nǹkan kan ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìgbà náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ rí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Wọ́n ti ní ká máa gbáradì o wípé owó epo ó tún fẹ́ gbé owó lérí lásìkò yìí. Wọ́n ti sọ di mímọ̀ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ láì jìnnà wọn á tó tún máa ra epo ní ọ̀wọ́n gógó, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ibùdó ìfọpo ti Dangote ṣe ti ń gbìyànjú láti ṣe àfikún owó epo fún àwọn ènìyàn kan tí wọ́n wá kó láti ọ̀dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ èyí tí ń kọ àwọn ènìyàn lóminú wípé tí wọ́n bá ti lè fi owó kún fún wa níbi tá a ti ń kó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ẹ máa gbáradì ní o láti fi owó kún owó tí ẹ fi ń ra epo lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbogbo àfikún owó yìí òun ló ṣẹ̀ wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ilé ọ̀dọ̀ ẹni tí iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo ti iléeṣẹ́ Dangote, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, 900 per litre.
Ni ẹ máa ra epo jálá kan ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lásìkò yìí, wọ́n ní ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote lòun náà ti sún owó epo tirẹ̀ náà sí òkè o, gẹ́gẹ́ bí ó ṣe ń kó lọ sí orílẹ̀‐èdè USA, níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Aliko Dangote ti ṣe sọ di mímọ̀ pé ṣe rí ibùdó ìfọpo rìfáínárì mi yìí, kì í ṣe gbogbo rẹ̀ tó jẹ́ epo rọ̀bì là ń kó wọlé láti orílẹ̀-èdè United States o. Ó ní àwọn nǹkan táwa náà ń ṣe lápò ọ̀dọ̀ tiwa. Dangote sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ epo lásìkò yìí ó ti gba wípé ká fi ọpọlọ sí o, torí náà bó bá ṣe dé ní kẹ́ ṣe bá wa gbà ó. Àwọn èèyàn lọ tí wọ́n á pariwo nítorí ọ̀rọ̀ yìí ní pé ó ṣeé ṣe kí owó epo kó gbé owó lérí o ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch òun ni mo ti láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí wọ́n ti ń kí àwọn èèyàn kú ewu ọmọ ẹ̀kú ọwọ́ lómi. Wọ́n ní àwọn ọmọ mẹ́fà tuntun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bí sí ibi ìpàgọ́ tí wọ́n kó àwọn èèyàn tí wọ́n mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní Yelewata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọ tuntun jòjòló mẹ́fà ni wọ́n bí sí ibi ìpàgọ́ náà níbi tí wọ́n ti ń tọ́jú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ àwọn oníròyìn, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bí àwọn ọmọ yẹn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ Benue, Dókítà Yama Òtẹ́tìsè ṣe ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn ọmọ yìí ni wọ́n ń bí léraléra. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé pẹ̀lú bí àkọsílẹ̀ ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní ọjọ́bọ̀ Thursday ni a tún rí àwọn ọmọ mìíràn tí wọ́n ṣẹ̀ bí síbi tí a kó wọn sí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Benue ni wọn ò ní ṣe bẹ́ẹ̀, ni wọn ò ní wo àwọn ènìyàn wọ̀nyí lásán, gbogbo ìtọ́jú wọn, gbogbo ìgbé ayé wọn bó ṣe máa ní ìtumọ̀ ni ó ti jẹ àwọn ológun lásìkò yìí. Wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n kó síbi ìpàgọ́ yìí ló jẹ́ àwọn èèyàn tí wọ́n fi ara káṣá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tí àwọn Fúlàní èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue. Àwọn kan tilẹ̀ ń sọ wípé àwọn èèyàn tí wọ́n pa níbi ìṣẹ̀lẹ̀ náà ló dàbí pé wọ́n ti ń bí padà báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé yẹn náà káàkiri. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí n lọ kúnná mọ́ ohun tí mò ń tà, tí n bá wá dé màá wá tẹnubọ ìròyìn tó kù ní àkókò yìí. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ́wò. Ẹ̀yin náà ẹgbẹ́ ohun tí ẹ̀ ń tà wá sí apá ọ̀dọ̀ tiwa káfí tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó dá Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ ń tẹ̀síwájú pẹ̀lú àwọn ìròyìn yẹn tí mò ń mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ ibi tí ààrẹ Bọ́lá.
Ahmed Tinubu ti sọ dímọ̀ wípé ṣe rí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tí wọ́n gbé kalẹ̀ sí ìlú Àbújá tí ń ṣe olúìlú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi sọrí olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló jẹ́ ìlànà kan tí àwọn fi ń tọ́ ti ìwà adarí èyí tí Awólọ́wọ̀ fi lélẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday ní ìlú Àbújá níbi tó ti lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan níbẹ̀. Níbẹ̀ ni yóò ti sọ dìmọ̀ pé ẹ wò ó, eléyìí tí a fi ń sàmì sí ayẹyẹ àjọ̀dún kejì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ni a ti rí àwọn èèyàn lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n wá síbi ayẹyẹ náà. Ẹni tó sì ṣojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun ni George Akume. Níbẹ̀ ló ti sọ dìmọ̀ pé kí kò kọ̀ wáyé bẹ́ẹ̀ o, ní pé a fi àkànṣe iṣẹ́ yìí a fi sọ orí ẹni tí ń ṣe olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n ní ohun tí àwọn fi ṣe eléyìí ni wípé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó jẹ́ ọkùnrin tó ní àfojúsùn rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ipasẹ̀ rẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń tọ̀ nípa ti ìwà adarí àti bó ṣe lè mú ọjọ́ ọ̀la tó dára bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún fi àkókò náà sọ dímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ yìí òun ni ó ṣe àfihàn bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe fẹ́ jẹ́ kí ó rí fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà náà. Nígbà tí Akume yóò sọ ní tirẹ̀, ó ní ẹ wò, inú mi dùn wípé èmi ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń rán wá láti wá ṣe kíni, láti wá ṣe aṣọ lójú eégún yìí. Mo fẹ́ kí gbogbo èèyàn ọmọ ìpínlẹ̀ Àbújá, mo fẹ́ kí yín kú oríire wípé ẹ wò ó, késekése lẹ́rí kàsàkàsà sì ń bọ̀ nípa ti àwọn àkànṣe iṣẹ́ tó máa mú ìdàgbàsókè bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé Nyesom Wike ló ti kọ́kọ́ fi ìgbà ìṣáájú dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń ṣe ohun tó yẹ kó ṣe sí olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní gbogbo ohun tí wọ́n ṣe yìí wọ́n fi ń tọ ipasẹ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ti di olóògbé. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ láǹfààní láti kà ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọba aládé o ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti ń sọ̀rọ̀ lásìkò yìí látàrí bí àwọn èèyàn kan ṣe ń fi ẹnu ń kùn wọ́n wípé ẹ̀yin tí ìjọba ìpínlẹ̀ tí wọ́n ń ti ọ̀rọ̀ sí lẹ́nu láti máa sọ, ẹ̀yin tí wọ́n ti mú mọ́lẹ̀ tí ẹ mọ̀. Ọ̀kan lára àwọn ọba yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Eze Ọ̀rákù, òun ló wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà tó sì sọ di mọ̀ pé kò sóhun tó jọ o wípé ìjọba mú wa mọ́lẹ̀ àbí wọ́n ń sọ ohun tí a gbọ́dọ̀ máa sọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ọba yìí ti ṣe tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé kò sí ọba kankan ní ìpínlẹ̀ Abia tí ọba kan lè mú mọ́lẹ̀ àbí máa ti ọ̀rọ̀ sí lẹ́nu nípa ti àwọn nǹkan tó tọ́ sí àwọn ará ìlú. Eléyìí ni ọba aládé náà fi sọ dímọ̀ pé báwo ni àwọn olórí ìlú ní ìpínlẹ̀ náà ṣe máa lè gba irú nǹkan wọ̀nyí láàyè ní ìta gbangba. Eléyìí ni àwọn fi jáde o láti wá sọ dímọ̀ wípé kò sóhun tó jọ ohun tẹ́ ń sọ káàkiri. A rò wípé ẹ̀yin ará ìlú yẹ kẹ́ mọ̀ jù wá lọ ni, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa ibi tí a fojú sí ọ̀nà ògbàbẹ̀ ni ọ̀rọ̀ yín bá dé lásìkò yìí ló jẹ́ kí àwa jáde láti wá tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí wípé kò sóhun tó jọ o wípé àwọn ọba aládé ni wọ́n ti ń mú mọ́lẹ̀ àbí ń ti ọ̀rọ̀ sí lẹ́nu láti máa fi ṣe àpọ́nlé fún àwọn gómìnà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọba náà ti ṣe wá sọ dímọ̀ pé gbogbo ohun tá à ń pè fún yìí fún àǹfààní àwọn èèyàn tá à ń ṣe ìṣèjọba lé lórí ni, nítorí pé oríṣiríṣi nǹkan láti ń kojú lásìkò yìí, àgbàrá òjò, ìṣòro ètò ààbò àti àwọn nǹkan mìíràn ló jẹ́ ká máa sọ̀rọ̀ sí ibi tó yẹ ká sọ̀rọ̀ sí. Tẹ́yìn rò wípé àwọn ọba ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni àwọn gómìnà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ń ti ọ̀rọ̀ yìí sí wa lẹ́nu. Kò rí bẹ́ẹ̀ rárá o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ ó láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ káàárọ̀ òjíire níbi tí ẹgbẹ́ gbòógì kan ní ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday àná yìí ni wọ́n ti ń fi ń gbé oríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu Lórí ọ̀nà tí ń gbà láti tán ìṣòro ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí ààrẹ ṣe sọ dímọ̀ pé láìpẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yóò wà ní ìkàlẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà Jàre Àjàyí ní ìlú Ìbàdàn tí ń ṣolúlù ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ dímọ̀ pé ohun tí àwọn ń retí fún ọjọ́ pípẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti mẹ́nubà wípé òun fẹ́ ṣe báyìí. Tá bá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ àbí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ó ti fi hàn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fi ara jìn fún ayé ìrọ̀rùn, ìgbé ayé ìrọ̀rùn àwọn ènìyàn ní ilẹ̀ káàárọ̀ òjíire. Jàre Àjàyí fi kún àtẹ̀jáde náà wípé láìpẹ́ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu mú ẹnu bà ọ̀rọ̀ yìí ló jẹ́ kí àwọn jáde lásìkò yìí wá máa sọ di mímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti ń ṣe ohun tí àwọn fẹ́, ó ti ń ṣe ohun tó lè fi dáàbò bo ìṣèjọba àwarawa, ó ti ń fún wa ní òmìnira, ó sì ti ń fún wa ní ohun mèremère ní apá ọ̀dọ̀ tiwa ń bì yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ti sọ di mímọ̀ pé kò yẹ kí ẹ̀mí ènìyàn máa ju, kò yẹ kí ẹ̀mí èèyàn máa kéré, kó máa kéré lójú àwọn ènìyàn kan, àbí kí àwọn èèyàn kan máa mú màálù ju ẹ̀mí àwọn ènìyàn lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn oníwàhálà bíi máa ṣe ohun tí wọ́n ń ṣe ní ilẹ̀ káàárọ̀ òjíire àti àwọn ibì kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ó ti pẹ́ tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìdásílẹ̀ irúfẹ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí gẹ́gẹ́ bó ṣe lọ nínú ìwé òfin ọdún 1999. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe wá dé lásìkò yìí, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn ò dákẹ́ o, wọn ní orílẹ̀-èdè Nàìjíríà ó dàbí pé ó ti fẹ́ padà bọ̀ sípò nípa ti ètò ààbò gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti ń gbà á lérò láti ṣe àgbékalẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti kojú ìṣòro ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire àtàwọn apá àbò mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ẹjẹ́ ń kúrò níbẹ̀, ẹ wá gbọ́ àṣírí kan èyí tí ó tó wọn ní ipò Aláàfin kò yọ ẹnikẹ́ni sílẹ̀, gbogbo wa ló tọ́ sí o ní ilẹ̀ káàárọ̀ òjíire. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọlọ́nì ti etí Ọ̀nì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Dòkun Thompson, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ṣẹ́ rí oyè Aláàfin kò yọ ẹnikẹ́ni sílẹ̀, kò yọ ọba kankan sílẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ wípé gbogbo ọba nílẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n tọ́ sí oyè Aláàfin, gẹ́gẹ́ bí ọba náà ti ṣe tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Ẹ má gbàgbé láti inú oṣù tí ó kọjá yìí ni Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ti bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ náà sọ́tùn sósì, níbi tó ti sọ dímọ̀ pé òun náà fẹ́ máa jẹ́ Aláàfin ti ìlú Ìwó, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní ìgbà náà tí Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wádé ṣe àbẹ̀wò sí ààfin rẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun náà fẹ́ máa jẹ́ Aláàfin Ìwó, gẹ́gẹ́ bí Ọba Dòkun Thompson ti ṣe wá dá sí ọ̀rọ̀ náà wípé kò yé ọ̀pọ̀ àwọn ènìyàn ní wípé òun ò tún nígbàgbọ́ ọ̀rọ̀ tí Olúwo sọ nígbà náà wípé ipò Aláàfin òun ni ó ṣe bẹ́ẹ̀ ló ga jù ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ní òun ò ní fi taratara gbarúfẹ́ ọ̀rọ̀ náà wípé kò mọ ìtàn ní ni òun ṣe fẹ́ wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ṣe rí ipò Aláàfin yẹn ó yẹ fún gbogbo àwọn ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire, kò sí ọba tí kò lè lo ipò Aláàfin yìí. Ó kọ̀ jẹ́ wípé àwọn ti ìlú Ọ̀yọ́ ni wọ́n ṣe àmúlò rẹ̀ tí àwọn èèyàn fi rò wípé àwọn gangan ni wọ́n ní orúkọ oyè náà. Ó ní ẹnikẹ́ni tó bá ti lè wà ní ipò aláṣẹ àbí tó bá wà nírúfẹ́ ipò tí ọba Abímbọ́lá wà ni ó tọ́ sí ipò Aláàfin, gẹ́gẹ́ bí Ọlọ́nì ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ ká máa gbà á bí ẹni gbàgbọ́ ọtí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bákan náà ló ṣe àpèjúwe àwọn nǹkan tó dìrọ̀ mọ́ irú nǹkan wọ̀nyí. Ó sọ ti ìfẹ́ wàrà níbi tí ọba náà ti sọ di mímọ̀ wípé tí a rí ìfẹ́ wàrà yẹn kò wáyé lásán. Ó ní orúkọ.
Kan tó ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọba yìí ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o, ẹ má jẹ́ kí wọ́n ṣì yín lọ́nà o. Ẹni tí ó bá jókòó sí ipò yẹn ni wọ́n pè ní Aláàfin Ọ̀yọ́. Ṣe rí Aláàfin gangan, orúkọ oyè ni o, kò sì sí ẹnikẹ́ni tí kò lè jẹ́ irúfẹ́ oyè yìí ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ ká tún dá nǹkan míì sílẹ̀ tí yóò máa fa ìbẹ̀rùbojo àbí ṣe ìdàrúdàpọ̀ fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wo ọba náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ètò ààbò tuntun jẹyọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ló ti ṣetán o láti ṣe àgbékalẹ̀ ètò ọrọ̀ ajé èyí tí ó múnádóko. Bákan náà, òun á mú ìdàgbàsókè bá àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà. Kódà òun fẹ́ jẹ́ kí ọjọ́ iwájú wọn kó dára púpọ̀ púpọ̀ láti sìn ín lọ. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló sọ léèdì mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday nígbà tí ó yọjú síbi ibi ìpàdé kan èyí tí ó dá lórí àwọn nǹkan tí wọ́n lè jọ jíròrò lé lórí fún ètò ààbò àti àwọn nǹkan mìíràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ Suleiman Ọ̀làríwájú, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ wò, gómìnà ti ṣe àlàkalẹ̀ oríṣiríṣi ọ̀nà láti lè rí pé àwọn kojú àwọn ìṣòro kan tó lè fẹ́ máa kojú àwọn ilẹ̀ káàárọ̀ òjíire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ gómìnà ní gómìnà ti sọ dímọ̀ pé ìgbìyànjú ń lọ láti rí pé a rí èsì tó dára nípa ti ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire, ètò ọ̀gbìn àti àwọn nǹkan lóríṣiríṣi. Kódà àti ṣe àgbékalẹ̀ àwọn ìmọ̀ ẹ̀rọ kan láti máa rí sí gbogbo àwọn àyíká wa láti rí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe bẹ́ẹ̀, òun náà ó jẹ́ wá lógún púpọ̀ púpọ̀. Ẹ wo oye gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó sọ̀rọ̀ ilẹ̀kùn òun ní ètò ọrọ̀ ajé, ètò ẹ̀kọ́, ètò ìlera, gbogbo wọn pátápátá la máa mú lọ́kùnkúndùn fún àwọn ọmọ káàárọ̀ òjíire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn níbẹ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ àgbàrá òjò omíyalé. Àjọ tí ń rí sí ìpè pàjáwìrì ní orílẹ̀-èdè Nàìjíríà NEMA ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó kéré tán ẹgbẹ̀rún mílíọ̀nù 5 ní àwọn ènìyàn tí wọ́n máa fi ara pa látàrí ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò tó wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2024. Adarí fún àjọ NEMA ìyẹn Zubaida Umar, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn nǹkan kan èyí tí ó dá lórí ohun tó fẹ́ fa àgbàrá òjò ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìpàdé náà pẹ̀lú orílẹ̀-èdè Japan, iléeṣẹ́ kan láti orílẹ̀-èdè Japan, níbẹ̀ ni ẹni yìí ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ewu tó pọ̀ ló sodo síbi ohun tí ó dá lórí àgbàrá òjò yìí. Ó ti pa ọ̀pọ̀ àwọn ènìyàn, ó ti sọ mílíọ̀nù 1.2 àwọn ènìyàn di aláìnílé lórí. Kódà ọ̀pọ̀ àwọn nǹkan bíi àkànṣe iṣẹ́ ti ìlú ní àgbàrá òjò ti bàjẹ́. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe sọ di mímọ̀ sí iwájú, níbẹ̀ ló ti mẹ́nu bà bí ó ṣe ṣẹlẹ̀ ní ọdún tó kọjá wípé ẹ wò ó, mílíọ̀nù 5 sókè àwọn ènìyàn ni wọ́n máa fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, tún ṣe pàtàkì o láti ṣe ìkìlọ̀ àti ìgbáradì fún gbogbo àwọn èèyàn ní ẹsẹ̀ kòkó wípé gbogbo ohun tó bá máa mú kí ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò kó wáyé, ẹ tètè jìnnà sí lásìkò yìí. Ó ní àwọn lápọ̀dọ̀ tiwọn, àwọn ò dúró, àwọn ń ṣe ètò ìpolongo ìlanilóye fún àwọn ènìyàn láti lè mọ gbogbo ewu tó sodo síbi ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò kí àwọn náà lè gbé igi dínà rẹ̀. Wọ́n nítorí èní kọ́, torí ọ̀la ni. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Wọ́n ní ikọ̀ amúṣẹ́ṣe tó yà Ọ̀tọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n mà ti rí ọwọ́ tó àwọn oníwà ọ̀daràn tí òǹkà wọn jẹ́ 402, 398 criminal suspect ni àwọn ti rí mú o. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Mansir Hassan, ṣe ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé níbi tí àwọn ti ń ṣe ìwọ́de àwọn káàkiri láàárín ọjọ́ 9 ni àwọn ti ṣe àṣeyọrí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ elétò ààbò mìíràn, àwọn ọmọ ológun, àwọn DSS, civil defence àti àwọn èèyàn lóríṣiríṣi ni àwọn jọ sowọ́pọ̀ láti rí pé eléyìí ó tún jẹ́ àṣeyọrí fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn ni àwọn rí, àwọn tó níwà ọ̀daràn, àwọn tó ń lọ́wọ́ sí egbògi olóró, àwọn ṣáàrí wọn mú, wọ́n pọ̀ níye dáadáa. Níbi tí ọ̀rọ̀ dídúró yìí, wọ́n fi dá àwọn ará ìlú lójú wípé ẹ wò ó, àní tẹsẹ̀ dúró, a máa tẹ̀síwájú nípa ti gbígbé igi dínà ìwà ọ̀daràn láwùjọ ní ìpínlẹ̀ wa àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ rí kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Níbi làwọn rí mọ́ fún ti àárọ̀ òní tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀ fìfẹ́ bá wa jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ fi èròǹgbà yín hàn sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí ẹ ti máa ń bá wa ṣe ní àárọ̀ òní. Ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fúlùkọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.